Today, Radio and TV.
Ẹ bàbá wa, a dúpẹ́ fún ohun tó ṣẹlẹ̀ lónìí. Kí lẹ̀yin rí sí, sir?
Ní orúkọ Ọlọ́run, ní ojú Ọlọ́run, láì má parọ́, ọjọ́ òní yìí ó dàbí ìkànnì ọjọ́ tí inú mi dùn jùlọ láyé mi láti ọjọ́ tí dá mi. I'm now 88, but lẹ́nu yìí mo dúpẹ́ nǹkan tí Ọlọ́run ṣe. Nǹkan tó dẹ́rù bà wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni pé àwọn members wọ́n lè máa bẹ̀ sí ní sọ oríṣiríṣi, ṣùgbọ́n gbẹdọ̀ wọ́ọ́rọ́wọ́ nìtùbí nìtùbí and alẹ́ foundation àti model tọ́wọ́n ìdílé yìí kó máa copy throughout Nigeria lágbára lọ́hùn.
95?
Yes.
Or much more than 95?
Eh? I finally is 85. I think I'll get the final list about 85.
Pẹ̀lú process yìí.
Some people didn't withdraw, and then they withdraw on the up front, and maybe some were duplicated on the list of the various units.
But pẹ̀lú nǹkan tó wà nílẹ̀, Pẹ̀lú nǹkan tó wà nílẹ̀, kò yẹ ká rí anybody kan tó máa complain because everybody dey accommodate.
85. Bẹ́ẹ̀ni. Àwa ti ṣe dáadáa, a lè dúpẹ́ pé a lè dúpẹ́ ọ̀dọ̀ náà kó fún wa ní làákàyè, ọgbọ́n àti sùúrù àti òtítọ́ láti ṣe dáadáa, lè ṣe dáadáa. Ọlọ́run kó tó máa gbọ́dọ̀ fún àlàáfíà sí, kó dẹ̀ fún àwa tá a ṣe dáadáa yìí, kó fún wa nínú iṣẹ́ wa.
So brief message yín fún Ìjẹ̀bú àti gbogbo àgbáyé.
Kí gbogbo Ìjẹ̀bú kan máa gbàdúrà fún ẹ̀mí kúkúrú tà tó pọ̀ gan-an, pé kọ́ nǹkan tó ti fásọfá pé ọba yìí máa ṣe, ó máa yẹ gbogbo wa lẹ́nu. Àdúrà gbogbo wa ni pé ká jọ gbàdúrà kọ́ba yẹn kó ṣe pẹ́pẹ́pẹ́pẹ́, ká jọ gbádùn ẹ̀ tọ́jú alẹ́ wa, àti ọmọdé àti obìnrin àti ọkùnrin àti àgbàlagbà. Ọlọ́run kò fi ta á lọ́rẹ.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, sir.
Ọ̀túnba Abdul Lateef Adébáyọ̀ Owóyẹmí, former president of ICAN, olórí ẹbí Ìgbàlódé House.
Of course, the last time it was done was in 1959, about 67 years ago. So the apprehension, the anxiety is all over. And it all ended well. We should give glory to the Almighty God. The next stage is to forward the list with the applications and the credentials to the kingmakers for them to do justice to the nomination. So it means if you expect the selection and subsequent appointment sooner than later.
And what will the kingmakers be looking for in the list that comprises of 80, 86? What would the kingmakers be looking for?
Well, I'm not clairvoyant. I cannot. I've not penetrated their minds. I'm not a kingmaker. So I think the question is better directed to them. They definitely they'll be looking at those things that will promote the kingdom, the tradition, the culture of the land. They will be looking for good character, impeccable character, sincerity, commitment, patriotism, nationalism, and all the attributes befitting Omoluabi.
But it is not be the
Somebody that will represent Ijebu Kingdom in every ramification.
So would it be the wealth of the person or the height of the person?
It was a question that should be answered by you.
Your name, sir?
It's conjectural and it's a question that should not be asked. The way the Ijebu Kingdom is, you think that you'll be looking for wealth? You are an Ijebu man, so will you expect somebody that is narrow-minded or a money bag to be the king and to leave other attributes or to leave other things like strength of character, commitment, then sincerity, patriotism? So one is secondary. What is important is, as this man got, this prince, has he got what it takes to be the king of Ijebu land? And that's what is paramount.
Thank you very
Not the naira kobo.
Thank you. Your name again, sir?
Kí lẹ rí sí ohun tó ṣẹlẹ̀ lónìí?
Ọlọ́run ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ohun gbogbo wa ti ń retí ni for many years. Adẹ́dúpẹ́ lọ́lọ́run gan dédé náà, ó lọ sí dáadáa, ó lọ bá ṣe fẹ́. Ọlọ́run ló dúró tì wá.
Five candidates, sir. In fact, ó ti ju 95 pẹ̀lú àwọn extra lè jáde.
Ó ti lé ní 100.
Báwo la ṣe máa wá process wọn? Ẹnìkan ló dẹ̀ fẹ́ jáde.
Ó wá kù sí ọwọ́ àwọn afọbajẹ. Àwọn náà máa mú èèyàn kan ṣoṣo wọ́n ṣe pọ̀ tó yẹn.
Ẹni ó kù sí ọwọ́ àwọn nìkan.
afọbajẹ Yes.
Ṣùgbọ́n gbogbo process tó lọ lónìí, sir, ẹ ní any reservation or complaint?
Yes. No complain. Mi mo ṣe àwọn ẹ ṣe the form enumerated látọ̀dọ̀ wa sọ́wọ́ wọn applicants lẹ́yìn náà quiz wọn tá a rí i pé wọ́n eligible, a ṣí file fún wọn. Eight candidate, they were not of me, they are all 47, they all have one, dédé wọn ní files. So file yẹn rà compile bí mo fi kó wọn wá sí bí ilé ni dédé wọn dẹ̀ pé.
Pẹ̀lú wisdom tẹ apply lónìí, sir, kò yẹ kí any candidate ó ní any complaint.
Yes. Èsì wọ́n gbọ́ nígbà pé èsì complain, they were everybody were happy.
Lórí ọ̀rọ̀ pé àwọn tí wọ́n jáde fún Àwùjalẹ̀, gbogbo bẹ́tò yẹn ṣe wá lọ, kí lẹ̀yin rí sọ sí mà?
Ètò yẹn lọ dáadáa, ó lọ bó ṣe yẹ kó lọ.
Kò sí èdè àìyedè àbí?
Kò tiẹ̀ sí èdè àìyedè rárá, torí ẹ̀ náà ló ṣe lọ bó ṣe láti sọ pé ó lọ bó ṣe yẹ kó lọ, ó lọ wọ́ọ́rọ́wọ́ ni.
Kí lá wá lẹ́yìn wá ń retí?
Ohun tá à ń retí náà ni pé kí Ọlọ́run kó fún wa ní ọba tó dáa, tó máa tún ìlú ṣe, tó máa dé tí ìlú máa rójú, tó máa ráyè, tí gbogbo nǹkan máa lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Torí a rí i pé àwọn tó jáde àti ẹ̀kọ́kọ́ gbé pé 95, bọ̀ wọ́n ní láàrin 95 yẹn, ó dà pé 80 ló wá, ó kó sí 80, but àwọn kan náà tó wá jáde tó dẹ̀ tó fààyè gbà wọ́n. Kí lẹ rí sí gbogbo àwọn afọbajẹ yẹn bọ́n ṣe ṣe gan-an?
Àwọn afọbajẹ yẹn, wọ́n ṣe dáadáa o, nítorí kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni.
So ẹ fọwọ́ sí pé bọ́n ṣe gba gbogbo àwọn àwọn tuntun yẹn náà wọlé?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àwọn màámi, ẹ má bínú, orúkọ yín mà, kí lẹ̀yin náà dẹ̀ rí sí ètò?
Orúkọ mi ni Princess Gbémisọ́lá Muritàlá. A dúpẹ́ pé ọjọ́ ìní yìí ó yẹ wá, because ó jẹ́ ọjọ́ kan tó jẹ́ pé nílùú Ìjẹ̀bú Òde land yìí kò tí ì ṣẹlẹ̀ báyìí rí ní ìtí àwa délé ayé. Bẹ̀tà dúpẹ́ pé ètò yẹn lọ bó ṣe jẹ́ kó lọ, kò sí jà, kò sásọ̀ ààrẹ àwọn tó máa dàrú, àwọn tó máa dàrú papọ̀ tí ẹ̀ jẹ́ kó wọlé, because a wọlé pẹ̀lú káàdì. A dẹ̀ dúpẹ́ pé bọ́yẹ ṣe ètò ti interview ọlọ́bàdé, wọ́n ṣe ọ̀ṣẹ́ ní ojúṣàájú. Àti ẹ̀tí wọ́n dúpẹ́ pé nípa fọ́ọ̀mù tó gbà, wọ́n ṣe gba fọ́ọ̀mù yẹn lọ́ ṣe ètò lọ́ ṣe porúkọ wọn. Ọ̀ ṣe pé bí olówó jù mí lọ lọ́ máa kọ́kọ́ pè. Wọ́n pe fọ́ọ̀mù yẹn ní ìpele ìpele títí tí ó fi wọlé. Bẹ́ẹ̀ tí wọ́n rí pé nípa another form tó tún pọ̀, wọn tó bá tún fẹ́ dìde fún ọba ìgé pé kó tún yọjú, àrí pé kò sí táìmù fún yẹn. Bẹ́ẹ̀ tí pé kó lè fi please àwọn èèyàn, kó lè fi tẹ́ àwọn èèyàn wa lọ́rùn fún àwọn ẹ̀mí tó nífẹ̀ẹ́ sí láti tún jáde, bí ìdí kan sí kejì ló já àwọn ọkùnrin ẹgbà yẹn, bí owó yẹn pọ̀ lọ́wọ́ wọn ni àbí ọ̀tí ẹ̀gbọ́n sí lọ́ ṣe tún announce lẹ́nu pé ẹni tó bá tún nífẹ̀ẹ́ sí o, ìdílé tó bá nífẹ̀ẹ́ sí pé kó tún jáde o.
So inú yín dùn sí gbogbo
Inú wa tún dùn pé bẹ́ẹ̀ ṣe láti fi tẹ́ wa lọ́rùn ní gbogbo nǹkan tó ń ṣe. Àmọ́ ó fún wa bí i 15 days lọ fún wa sí pé gbogbo afẹ́mọ̀gbà o, kò ju 15 days lọ. Àmọ́ gbogbo èròǹgbà wa ní pé kọ́lọ́run kò yàn fún wa, kó má ṣìyàn fún wa, Ọlọ́run ni kò yàn, because èèyàn ò lè yàn ẹni tó máa rọ̀ wá lọ́rùn nílùú Ìjẹ̀bú Òde, tó jẹ́ pé nígbà tó bá débẹ̀ ara máa tù ọ́, máa tó nílé aboyún máa bí tirẹ̀, àwọn àgbọn máa fọwọ́ àlà sófù.
So ẹnikẹ́ni tó bá múnú wọn
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹbí máa fọwọ́ sí.
Gbogbo ẹbí máa fọwọ́ sí ní òtítọ́ àtòdodo ni o. Ó ṣọ̀rọ̀ olówó dé o.
Ẹ̀yin máa fọwọ́ sí.
Tó bá jẹ́ ní òtítọ́ àtòdodo tí fáyàn táwa kọ́gbọ́n kọ yàn tí fáwa yàn fún wa, A máa fọwọ́ sí. Tọ́lọ́run tún yàn fún wa, a máa fọwọ́ sí. Àmọ́ tó wáyé pé ọ̀nà èrú lọ́gbà yàn fún wa, a ní fọwọ́ sí.
Ẹ màámi, mò ń gbóhùn màmá ní ìkàlẹ̀. Ẹ orúkọ yín, torí àwọn tó ń wò.
Orúkọ mi ni Nọ́fíù Àdìjátù Adéníkè. Mo jẹ́ ọmọ ọba nílé Fùsẹ̀gbùwà.
Princess lẹ́yìn náà?
Bẹ́ẹ̀ ni, princess mi.
Mo ti rí gbòyìn, ó dúró, mo ti rí yùn lára màmá tẹ́lẹ̀.
Ọmọ ọba.
Kí lẹ wá rí sí gbogbo ọ̀rọ̀ tí sister yín?
Àbúrò mi ni.
Àbúrò yín àti
Ọ̀rọ̀ tó sọ
ọmọ wọn.
Sister yín náà, kí lẹ rí sí gbogbo nǹkan tó sọ látàárọ̀?
Bó ṣe gẹ́gẹ́ náà ṣe sọ yẹn, inú wa dùn, gbogbo ẹ̀ ṣe lọ létò lẹ́ni tó sì jà tó sì nǹkan àdẹ́gbà ládùúrà tó bá tó máa sìn wá, tó máa bọ́ tiwa, Ọlọ́run máa bá wa mú síbẹ̀, agbára Ọlọ́run.
Ẹ kí lẹ wá máa sọ nípa gbogbo àwọn olórí ẹbí yẹn?
Àwọn òwe dáadáa ni, iṣẹ́ ńláńlá, iṣẹ́ dáadáa náà ṣe.
Wọ́n ṣe.
Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run kó dẹ̀ túbọ̀ bá wa kún wọn lọ́wọ́, ká ṣe láṣeyọrí ìgbà tí gbogbo ẹ̀ dẹ̀ máa da. Ọlọ́run má fi ẹnì kọ̀ọ̀kan wa ṣàwátì lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan, ẹ pẹ́ fún wa. Thank you very much. Sir.
Yes.
Ẹ a dúpẹ́ fún àṣeyọrí ohun tó ṣẹlẹ̀ lónìí. Kí lẹ rí sọ sí, sir?
Àárọ̀ náà sọ ju ká máa dúpẹ́ fọwọ́ fún Ọlọ́run ọba tó jẹ́ kí ó ṣeé ṣe. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń pètò gbèrò, Ọlọ́run ń ṣe nírọ̀rùn, àríṣe ní agboolé Fùsẹ́gbùwà. Gbogbo tó bá kú pẹ̀kọ́ lọ́pọ̀ bá yanjú ẹ̀. Ọmọ Fùsẹ́gbùwà lágbára Ọlọ́run lọ́lọ́run máa jẹ́ kó dé adé Àwùjalẹ̀ tó vacant nínú àwọn candidate wa lẹ̀. Ọlọ́run máa ṣe bá a ṣe nìyí. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ẹbí tí wọ́n sọra wọn dẹ̀ ẹ̀kọ́ ṣoṣo tí wọ́n ṣe, pàápàá jùlọ àwọn tó wà nídìí ètò náà tí wọ́n jẹ́ committee gan, they are 12 numbers, láti olórí ẹbí, deputy chairman àti assistant deputy olórí ẹbí. Wọ́n ṣiṣẹ́ tó pọ̀. Gbogbo àwọn officers Ọlọ́run á dúró tì wọ́n, wọn á rójú, wọn á ráyè. Àwọn ọmọ yìí pàápàá, àwọn á rí jẹ, wọn á rí mu. Àwọn náà tó gbé tó dání nígbà tí ṣe náà bá dé, Ọlọ́run á jẹ́ kán jẹ́ ń bẹ̀, aṣojú wọn, Ọlọ́run á jẹ́ kán jèrè ẹ̀. Wàhálà kan ṣe ń bẹ̀, Ọlọ́run ò ní fi kún wọn.
Ẹ sà, kábíyèsí sà, 95, in fact ó ju 95 Ó ti kúrò ní 95.
Ó ti kúrò ní 95. Another six tí wọ́n submit form, so ó jẹ́ 101 candidates.
101 candidate. Ẹ kí lẹ rí sí ọ̀rọ̀ yìí, torí ẹnìkan náà ló gbọ́dọ̀ ló máa jáde?
Inú wa dùn, ayọ̀ wa kùn. Á pọ̀ lágbélé Fùsẹ́gbùwà ló túmọ̀ sí yẹn. Ẹ bá wo àwọn past presidents, eléyìí ló break record àti mọ̀jọ́ wájú, ṣùgbọ́n for now, so ìdùnnú ni pé agboolé yẹn lọ́mọ púpọ̀ nìyẹn. Tí a bá pọ̀ àníjáde tó yẹn, a pọ̀ ni, ṣùgbọ́n gbogbo ẹ̀kan náà ló máa jáde nínú wa. Ìkan tó máa débẹ̀ lọ́lọ́ máa jẹ́ kó rí ṣe àtúkọ̀ àmàgbárùkù tì ní bí ẹ̀ máa ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan sà. Ẹ a rí olóyè, àwọn ní secretary. Kí lẹ rí sọ sí ètò tó wà nílẹ̀ yìí, sà?
Well, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé gbogbo ohun tá a ti ń fojú sí ọ̀nà fún láti àìmọye ọdún sẹ́yìn ni Ọlọ́run jẹ́ kó wá sí ìmúṣẹ lónìí ní ọlá àdúrà àti àtìlẹ́yìn àwọn bàbá wa bí àwọn kábíyèsí àtàwọn agbárùkù tẹ̀yìn ní nínú Fùsẹ̀gbùwà ruling house. A dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Ọjọ́ náà wáyé, ó kù ní agbára Ọlọ́run, ó sì lọ lẹ́sẹẹsẹ. Sọ pé
Gbogbo bó ṣe lọ yìí, ẹ believe pé kò ní sí any crisis?
Lágbára tí Ọlọ́run, kò ní sí.
Ká máa expect the best.
The best.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọmọọba Prince Bọ́lá Salami, General Secretary Fùsẹ̀gbùwà ruling house.
Ẹ ṣe. A rí pé a rí presence yín ní programs tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Bisrot Hall, program tó ń ṣe tó ń fẹ́ fi yan Àwùjalẹ̀, ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu wípé lẹ́yìn ìgbà tó ń pe orúkọ àwọn èèyàn tó ń sọ pé ẹbí ní lọ́wọ́ ní ẹ̀yin ṣe ètò jáde. Kí lorúkọ yín? Kí dẹ̀ nídìí tó fi jẹ́ pé àsìkò yìí lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ jáde fún candidate yìí?
Now, orúkọ tèmi ni Ọmọọba Síkírù Láì Abíọ́dún Abímbọ́lá. Mo dẹ̀ wá síbí láti wá nominate Ọmọọba Muftaudeen Adéníyì Abímbọ́lá. Now, gbogbo procedure, gbogbo process tó ti ń ṣe láti bẹ̀rẹ̀ là follow, but nǹkan tá a rí ni pé ń bẹ̀rẹ̀, issue olórí ẹbí kọ́kọ́ jẹyọ.
À ń wo bó ṣe máa jẹ́ pé ibo ni èwo gangan ní inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó láwọn olórí ẹbí, èwo gangan ní olórí ẹbí. Ìdí tó yẹ ká farabalẹ̀ láti wo àbájáde. Even lẹ́yìn tí government step in, tó sọ pé wọ́n merge àwọn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ sójú kan, ṣe la rí pé wọ́n ṣe papọ̀. Yẹn ni pé ìjọba kọ̀tù tún fi agbára mú wọn láti pé kó ṣe papọ̀ ni. Ìdí tó jẹ́ pé ká farabalẹ̀, ká ní sùúrù nìyẹn, torí declaration 1957 àti Obas Law 2021, ó wà very clear on the procedure and the process for selection. And we've had several communication with the government, both the local government chairman and the governor, to state our position pé nǹkan tó ń ṣe ó kù díẹ̀ káàtó. In fact, part of our communication with the local government and the state, that is from the Abimbola Aderibigbe family of the Oshinuga lineage of the Fusengbuwa ruling house. Part of our communication ló jẹ́ kí wọ́n kọ́kọ́ pause the process initially láti make sure pé wọ́n ṣe the right thing. You know, the introduction of monetary inducement and the fact pé wọ́n ní káwọn kan wọ́n máa sanwó, kò sí ibì kankan nínú òfin tó ní ẹni tó fẹ́ ṣe Àwùjalẹ̀ láti sanwó, whether for nomination or show of interest. Ó pẹ̀lú nǹkan táwa ṣe fà sẹ́yìn díẹ̀ láti wo òkè kí ni ó pa ṣẹlẹ̀ gangan.
Torí so lọ́rọ̀ kan, ẹ̀ ń sọ wípé ẹ̀yin ò fẹ́ run foul
of the law.
Of the law.
Yes.
Okay.
The law is quite clear about it.
Lóòótọ́ la gbọ́ pé àwọn kan wọ́n gba owó initially, but wọ́n refund owó yẹn. A dẹ̀ gbọ́ pé anybody tó bá dẹ̀ tún fi owó sílẹ̀ sí, it is voluntary. Kí ló ṣe ẹ̀yin wá gba form, ẹ pass through àwọn process yẹn kó tó dé stage yìí?
Well, the declaration and the law, there must be a screening.
Okay.
Nomination. Even though within the family, irú Abímbọ́lá Adéríbigbé family nsìn, a ní àwọn ọmọọba rẹpẹtẹ. But within the family, I decide pé, okay, ìwọ lágbájá, ìwọ lágbájá, ìwọ lágbájá, ẹ̀yin ni kẹ́ jáde.
Ẹ̀yin mọ́ra yín dáadáa nínú ẹbí yín.
Oh yes. So a sọ fún àwọn tó kù pé
Ẹ dẹ̀ agree nínú ẹbí yín.
Oh, certainly, because ọmọọba ní gbogbo wa. We all have the right. Male lineage ni wa. In fact, we are the most incontrovertible male lineage. You can confirm the Oshinuga lineage is the most uncontroversial. All the other lineages that have come out, well, let me not say, but controversy oríṣiríṣi ló ń wà. Ọmọbìnrin ni, kinní kan ni, kò, but that lineage is there for everybody to know. Oshinuga, pure male lineage ni, incontrovertible, no, not controversial.
Now, ẹ ti wá jáde lónìí, kí ló wá inform yín tẹ́ fi jáde? Kí dẹ̀ ni expectation yín?
Oh, well, Apparently, if government had actually been a continuum, bó ṣe sọ ní 1983 tí wọ́n suspend the Àwùjalẹ̀ tó wàjà, well, the government of the day nígbà yẹn actually collect Asiwa directly based on his history, histological and gbogbo
result wise?
Unnecessary
Oral gbogbo, yeah, oral history and everything tó wà nílẹ̀ pé àwa gangan ló kàn within the Fusengbuwa family. That was in 1983. But well, as we have it, ó dà pé government ò ń ṣe continuum as expected. Otherwise, that letter is still subsisting. It was never withdrawn. Coup tó ṣẹlẹ̀ ní 1st of January 1984 ló stop process yẹn, tó yẹ pé Diya wá dé as the military administrator now Restored the.
Restored. Ṣé ẹ̀yin ní lẹ́tà yẹn lọ́wọ́? Copy of the letter.
Oh, well, We don't have actually have it, but government will certainly have it. Certainly.
So kí lẹ ṣe, kí lẹ expect from your stand now?
We try to No, we
Are you still believing in this process because you came out?
Oh no, yes, because you see, apart from what Fusengbuwa has done, this is going to go to the kingmakers. And you can be rest assured that they will do their own investigation. It will be a fatal error if the kingmakers would go ahead to choose a female lineage for us as the Awujale. It's going to be distortion of history, distortion of facts. And
Or choose a female lineage first. If
No. If you know they're going to present only one candidate to the governor. So if the candidate they are presenting that they are finally settled on happens to be of the female lineage, it will be a great distortion of and a great rape of the law, because the declaration is very clear.
If it happens, are you going to the court?
Oh well, we'll cross that bridge when we get there. We'll cross that bridge when we get there.
Your name once again, sir.
My name is Omoba Sikiru Lai Abiodun Adedoyin Abimbola.
Ẹ ṣé gan for your time. Sir, a rí yín ní Bisrod Hall níbi táwọn Fùṣẹ̀gbùwà tó ti ń ṣe nomination fún the newest upcoming Awùjalẹ̀. Kí ni view yín, sir, lórí nǹkan tẹ́ ẹ witness lónìí?
Well, ọpẹ́ ní fọ́lọ́run first and foremost. Bí ó ṣe ń lọ ní mẹ̀lọmẹ̀lọ, process yẹn for now is the best. Mo dẹ̀ nígbàgbọ́ pé àwọn òṣì ó wà pẹ̀lú wa, Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe. Everything is going on as expected.
As expected.
Yes.
So ẹ ní any reservation?
For now, no reservation, no reservation. But ní ọwọ́ alákọ̀ọ́kọ́, but Ọlọ́run gba ògo nígbà táwọn kan fẹ́ wá protest, tó claim pé àwọn wá láti ruling house kan, unknown to them pé àwọn ènìyàn kan ti wà nínú hall tí wọ́n dẹ̀ ní access card.
Nínú
But the DSS, àwọn DSS, wọ́n ṣàṣètò láti fi ní kó padà Dispel wọn.
Láti disperse. Now, 95 candidates, and they are screening every one of them. A dẹ̀ mọ̀ pé ẹnìkan ló máa já sí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo everybody tó dẹ̀ wà ní hall yẹn, ẹbí kan náà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Tó bá ẹni tó bá já sí, ṣé kò ní sí?
Kò lè sí ìkùnsínú, kò lè sí ìjà. Nǹkan tó ń pè ní ẹbí nìyẹn. Tó bá jẹ́ pé nǹkan tí ò ní ṣe é ṣe tẹ́lẹ̀ ni, ibi tá a ṣe dé lónìí, àní lè ṣe débẹ̀.
So all the arrangement ẹ witness lónìí, government present, security, the àwọn afọbajẹ, olórí ẹbí.
Everything excellent.
Excellent.
Excellent. Tó bá ṣe gba 150% pàápàá, máa fún wọn ní 150%.
And for the sake of àwọn èèyàn tó wá ń wò yìí, orúkọ yín gangan, sà?
Orúkọ tèmi ni Ọ̀túnba Akíntadé Anthony.
Ọ̀túnba Akíntadé Anthony.
Ọ̀túnba Fìwàgbóyè.
Ṣé a máa fi prince síwájú ọ̀túnba yẹn àbí ọ̀túnba prince?
Ah, kò sí bẹ́ẹ̀ ṣe ṣe, prince yẹn ti wà before ọ̀túnba.
Ẹ káwọn èèyàn lè mọ̀ dáadáa pé ọ̀túnba.
Prince Ọ̀túnba Akíntadé Anthony Igbódípẹ̀.
Ẹ pẹ́ fún wa, sà.
Àṣẹ.
Thanks for your time.
Thank you so much.
Thanks for your time.
Thank you so much.
Ẹ báyìí ni a rí ojú yín ní Bisrod Hall níbi tí wọ́n ti wá ṣe ètò bọ́n ṣe fẹ́ yan àwọn tó máa jẹ Àwùjalẹ̀. Orúkọ yín, sà?
Orúkọ mi, Ọlájídé Prince Ọlájídé Aláò Adéṣinlọ́yẹ Williams.
Nǹkan tó jọ mí lójú ni pé mo rí i pé àgbàlagbà ní.
Agbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ṣe tún jẹ́ àgbàlagbà yẹn náà, ẹ dẹ̀ sì tún wá.
Ó yẹ kí n wá.
Ẹ fẹ́ ṣe ojúṣe.
Ó yẹ.
Kí ló lè fà á tẹ gbéra wá?
Ọmọ mi wà lára àwọn tó ń contest. Ó dẹ̀ yẹ ọmọ tó jọmọ owó ni fún mi. Ó yẹ kí n fún ní support.
Support. Ṣé ẹ̀yin wá wà lára àwọn tó nominate ẹ̀ ni, àbí the second, àbí just observer lẹ jẹ́?
Èmi gan ni mo nominate.
Ẹ̀yin lẹ nominate ẹ̀?
Oh yes.
Wow.
Àbúrò mi ló second.
Ló second.
Ló wà lẹ́yìn mi.
Kí lorúkọ ọmọ yín yẹn gan, káwọn èèyàn kàn tiẹ̀?
Babátúndé Ajíbọ́lá Alẹ́ṣinlọ́yẹ Williams.
Alẹ́ṣinlọ́yẹ Williams.
Yes.
Ó dẹ̀ dá yín lójú pé Fùṣẹ̀gbùwà ní tòótọ́ ni?
Ah, gidi.
Lọ́dọ̀ bàbá, ìdígi bàbá àbí ìdígi ìyá?
Ìdígi bàbá.
Ẹ kí lẹ wá rí sórí ètò tán ṣe lónìí? Kí lẹ rí sí wọ́n ṣe ṣe yìí, 95 contestants?
Àwẹ̀ oníkálukú ń try, ṣùgbọ́n Olúwa Olódùmarè ló ti mọ ẹni tóun máa yàn. You see, sórí ìdílé Fùsẹ̀ǹgbùwà làwa ti wá.
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ Jàdí Àrà ni wá. 1823 làwọn baba ńlá wa lọ lọ láti Ìjẹ̀bú Òde lọ sékòó. Wọ́n ti wà lÉkòó, a dẹ̀ tún ń jọba lÉkòó. À ń jọba lÉkòó.
Jàdí Àrà.
À ń jọba lÉkòó. In fact, oyè tọ́dún kọjá yìí, ọmọ wa wà ńbẹ̀. Ọmọ wa wà ńbẹ̀, ṣùgbọ́n Akíolú ló gbé fún.
Ọgbẹ fún.
So àdẹjà àbí ọdún àwọn kọ́.
Ṣùgbọ́n ẹ gbàgbọ́ pé èyí tó ń ṣe lónìí, wọ́n ṣe ṣe dáa?
Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Tó mọ̀ pé a ti bẹ̀rẹ̀, ó ṣe díẹ̀. A lè gbé nígbésẹ̀ kọ̀ọ̀kan. Mo dẹ̀ mo fọwọ́ sí ìgbésẹ̀ kọ̀ọ̀kan tá à ń gbé. Inú mi dẹ̀ dùn. Ẹnikẹ́ni tó Ọlọ́run bá yàn.
Ẹnikẹ́ni tọ́lọ́run bá yàn, ẹ fọwọ́ sí.
Balẹ̀ pé a máa fọwọ́ sí. Ọkàn mi balẹ̀ pé Ọlọ́run á ṣe dáadáa.
Ẹ ṣe gan báyìí ni. Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Ọlájídé Alẹ́ṣinlọ́yẹ Williams.
Ẹ ṣe gan, ẹ ṣe Ẹ ṣe.
Ṣe púpọ̀.